Welcome to our
Àwórì ó ní tó o bá rẹ́ni tó fọ́ ẹ ní ìgò lórí, olóòdàmọ̀. What does that got to do with Koko Zaria? Were you there nígbà tí Koko Zaria ní pé kó lọ fọ́ ẹ ní ìgò lórí? Sitting on the same table kò mí pé gbogbo àwọn tí wọ́n jọ jókòó sórí table yẹn ni wọ́n fẹ́ràn ara wọn. Ẹ remember sórí Jesus Christ. Gbogbo àwọn tó ń gbọ́n fọwọ́ wẹnu, tó máa ń jókòó sórí table, tó jọ ń jẹ dinner, tó jọ ń jẹ breakfast, tó ń jẹ lunch, àwọn ni wọ́n betray ẹ̀. So all these non-entities that saying they should arrest Koko Zaria, ṣé Koko Zaria ló mú gòdà ní tó fọ ọgbọ́n ẹ lórí? And I'm sure pé ẹni tó Láwòrí, ẹni tó fọ́ ìgò mọ́ ẹ lórí, adult ni. So tí ẹ bá gbọ́rọ̀ yẹn dé court, I think the right thing is for the police to fish the person out. Èyí lẹ́mọ̀ tẹ́ ẹjọ́ dá papọ̀. Ṣùgbọ́n gbogbo game tẹ́ ń play, gbogbo ẹ̀ ló yé wa. Gbogbo tẹ́ ń play, MC ẹnìkan jẹ́ kílẹ̀ ẹ̀fẹ̀ fún rẹ ló sọ pé ò ṣe iṣẹ́ àmàǹgáréjì Èkó mọ́, kó fẹ́ lọ Àbújá ségòdẹ́gbà. Gbogbo bó ṣe ń bẹ ṣe ń dáyà kí ó ti gbàgbé yí pé bí ò bá sí Koko Zaria, kò sí MC Olúọmọ, kò sí. Ṣé o lẹ́mìí MC Olúọmọ? Ẹ lẹ́mìí Koko Zaria ni? Ṣé o lẹ́mìí wọ́ta ló ń jàjà ẹ? Koko Zaria ni. Ọmọ Oyèdépò Àyìndé. Tí ogun bá dìde sí MC, Koko Zaria ló lọ́n front ẹ̀. Wáyé tó yẹ pé ọ̀rẹ́ ẹni Láwòrí, wáyé tẹ fẹ́ rògbò, ṣé ẹ rò pé law is lawless? Láwòrí lòun mẹ́ni tó fọ́ọ̀n ní góòlù rí. Then let the person face the music. Gbogbo owó tó ń gbé láti jọ MC mo rí bó mo kàn ignore ẹni. Ẹni tí ò bá dẹ̀ gba kádàrà àgbà kodoro. Ó dẹ̀ dúró de vote yín l'Àbújá tó ló fẹ́ lọ. O fẹ́ control Èkó, ó ti bọ́ lọ́wọ́ ẹ̀, ò lè control Èkó. Gbogbo ségòdò lẹ́kọ̀ọ́, kò sí nǹkan kan tó lè ṣe. Ó ní chairman òun ló kàn. Gbogbo evil plot ẹ pátápátá làwọn ará Èkó ń gbé fún mi létí, but èmi ò jump into conclusion. Pẹ́pẹ́ wọ́n ló wá rán Láwòrí pé kó rope Koko Zaria, ẹ ti ṣe ṣé Koko Zaria ló jẹ́ nǹkan mọ́ lórí? For him to confess pé ẹni tó dọ̀gàn bóun lórí, ó lóun dá a mọ̀. Let the person face the music. Báwo ló ṣe mọ̀ pé Koko Zaria ló ẹ Láwòrí? Báwo ló ṣe mọ̀ pé Koko Zaria ló rán wọn? If you are not evil, ó ní evil thought. Ó náà ni wọ́n ṣe gàngò mẹ́rin lórí. Èròkèrò wà lọ́kàn ẹ̀ nítorí peanut tí MC máa fún ẹ. Tí n bá rán yàn pé ok, lọ́ba mi jọ̀gò mọ́yàn lórí, tẹ́ni yẹn bá gọ̀ tó bá jọ̀gò lórí, the person will face the music. Evidence wo ló ní lọ́wọ́ tó fi sọ yí pé kíní? Ṣé o mọ̀ pé n tó ṣe yẹn is a defamation of character? Ẹ máa fọwọ́ ara yín ṣe ra yín, gbogbo ẹ̀yin MC group orí social media, àwa náà lábàáyín analyze. Wọ́n ṣe sọ pé à ń jù wọ́n kí n kò ṣe wí lẹ́jọ́ ìjà lára kọ. And again, nígbà tí gbogbo yín sọ pé ẹ̀ ń bínú sí Koko Zaria, ọ̀dọ̀ báwo ló ṣe jẹ́ ọ̀dàlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ̀ definition, ẹ̀ mọ̀ definition secretary. Wọ́n ń vote secretary. Secretary máa ń remain ọ́fíìsì ni to serve any chairman tó bá wọbẹ̀. Orí bẹ́ẹ̀ ni Koko Zaria is a secretary of a road transport union. Ok, ṣá kí Koko Zaria wá sọ yìí pé ńgbà chairman tí mò ń sáfù tẹ́lẹ̀ tó ń ṣe MC Olúọmọ, máa block ẹ dànù, jẹ́ kí n block ẹ ní ìdànù, jẹ́ n remove ẹ kó nínú broadcast mi. Kò yé yín. Nígbà tí mò ń wo comment o, MC ló ní gbogbo tactics. Ẹ mọ yáyà kìlà tí MC ti dé sí Sẹ́gò, àbí torí pé a sọ̀rọ̀, àbí torí pé a sọ̀rọ̀, àkànwó yẹn àfọwọ́lẹ́rán. Gbogbo ẹ̀ là ń gbọ́, gbogbo ẹ̀ là ń gbọ́. Nígbà tí kí ni mo fẹ́ sọ?
Wèrè olórí burúkú tó comment yẹn ti pàkúta sọ̀rọ̀ mi. Once tó ti lè identify tó jẹ́gùn lé lórí. So wọn á lọ mú Koko Zaria, ìwọ ló ràn. Evidence wo ló ní? Even Koko Zaria can sue you for your defamation of character. Ó pè èèyàn kan, ó pè òun, ó ṣe kinní kan, oníjẹkújẹ ní Láwòrí. Ìwọ náà ṣàfẹ́ trend. Ẹni tó gbé ẹ lọ sí hospital, ṣé ẹni tó jọ̀gùn mọ́ ẹ lórí náà ni ó tún gbé ẹ lọ sí hospital? Ṣé ìbéèrè ìfàjà? So Mr. Okewo, ẹ bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Okay, Solomon, ṣó ti lọ ní kí n yọ ẹ kúrò ńbẹ̀? Ẹ tó máa contribute sáwọn nǹkan tá à ń sọ. Yọ Òkè Solomon.
Ìyàmú wa ń bẹ̀ mọ́.
So kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Mo máa bring àwọn tó ní làákàyè wọlé, mi ìgbẹ́ anybody wọ chat mi. Àwọn àgbàlagbà tó ní làákàyè, torí àwọn ọmọ ọ̀sìn kan kúrò sí kiri.
Ọ̀rọ̀ National tó bá ti di wípé bí èèyàn kan fẹ́ jẹ nǹkan, èèyàn kan ò tẹ̀léra wọn, wọ́n á máa ṣọ́ra wọn lọ́wọ́ lẹ́sẹ̀ ni. Kò tó wà ń bẹ́ẹ̀ nìyẹn. Ṣe mọ̀, wọ́n dẹ̀ ń wo closeness wípé Koko Zaria pẹ̀lú MC wọ́n ti súnmọ́ra wọn gan. Ṣe mọ̀, National Union U ni ọ̀gá lè ní ọmọọṣẹ́ lọ́la ni. So tí gbàtà MC dẹ̀ ti wò pé bí gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn sọ àti nǹkan tó sọ pé ó fẹ́ lọ jẹ ẹ̀ ń lọ sí Àbújá, bí Koko Zaria dẹ̀ ti wò pé Àbújá ò kì í ṣe ọ̀nà mi, Èkó lòun fẹ́ wà, òun dẹ̀ tẹ̀lé ẹni tó yẹ pé bí ó máa wà lẹ́kọ̀ọ́, kò dẹ̀ dùn mọ́ MC nínú gẹ́gẹ́ bí ṣe mọ̀ pé wọ́n ti súnmọ́ra wọn gan ju pé.
Wọn ò sún mọ́ra wọn gan. Òkèèrè mo fowó àtọmọ bọ̀ ẹ lẹ́nu. Chairman tó ti jẹ́ before MC lẹ́kọ̀ọ́, Koko Zaria náà ní secretary. Báwo ló ṣe máa sọ yí pé wọ́n sún mọ́ra wọn? Of course, ìgbà tó ṣe chairman tó ti ń jẹ lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀, ó súnmọ́ àwọn èèyàn náà. Ẹni chairman tó bá gbédé, wọ́n ń yan secretary. Ṣó expect pé kí Koko Zaria kò resign wípé nítorí pé ó lóun lọ Àbújá, kó fi official kínní ni kì í ṣe wọn yìí lẹ́tẹ̀? Wọ́n ṣe súnmọ́ra wọn báwo? Ṣó fẹ́ kó bá ségòjà ni àbí kí nìkan tó ṣẹlẹ̀? Ṣùgbọ́n yìí nìkan ló ti kọ́kọ́ jẹ chairman Èkó kẹ́mísí tó jẹ.
Ẹ closeness tèmi sọ pé ó wà láàrin wọn ni pé ṣe mọ ẹ ọbí Koko Zaria jẹ́ bí ọlọ́wọ́ ọ̀tún MC, pé tó bá jọ ń jáde, wọ́n jọ ń lọ ni, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni. And then bí Koko Zaria rẹ̀ wò bí nǹkan mi lè wà tó máa jẹ́ secret ní àárín wọn tẹ́ pé kò fẹ́ sọ jáde sílẹ̀ tó wò pé òun ò nídàá ti tẹ̀lé. But nǹkan tó bá ti jẹ́ union yẹn, ọ̀gá lè ní ọmọọṣẹ́ lọ́la ni. Koko Zaria ti rí pé òun ò dẹ̀ lọ sábùjá, òun lè rí post ọ̀kan bẹ̀, bí Èkó ní oríire tòun wà, kóun tún jókòó sékòó, kóun dẹ̀ rọra máa gbádùn tòun lọ. Bọ̀ṣẹ́ mọ̀, ẹni tí wọ́n lọ fọ́gò lórí ẹ̀ ń sìn, òun náà tún jáde, ó sọ̀rọ̀. Èmi náà dẹ̀ wo interview tí Koko Zaria sọ, ó lóun gbàtọ́ fọ́gò lórí òun lòun gbé lọ sí hospital, òun tún fi owó sí lápò. Ṣẹ́ mọ̀, nǹkan míì wà, nǹkan míì ti wà.
Wọ́n fẹ́ rope ẹ̀ ni. Ṣé ẹni tó fẹ́ punish èèyàn, ṣé ó tún máa take care ẹni á tún fún lówó?
Nǹkan tẹ́mi náà wo nìyẹn pé ẹni tó gbé ẹ lọ sí hospital tó dẹ̀ tó fi owó sí ẹ lápò, so báwo lẹni yẹn tún ṣe máa dípò òun ló máa ní pé òun ló máa ní pé kán fọ́gò tó ẹ tó bá fọ́gò lórí yìí ò ní dúró tiẹ̀ láyéláyé.
Láyéláyé, àwọn máa fọ́n ká ni, wọ́n máa fọ́n ká, wọ́n máa lọ ni.
Ọ̀rọ̀ union ti wà ń bẹ̀, ọ̀gá lè ní ọmọọṣẹ́ Ọlọ́run á bá.
Sórí àìkàwé MC Olúọmọ ni. Tí MC Olúọmọ bá kàwé, tí ò fi gbogbo ayé ẹ̀dọ́ gbogbo èèyàn tán ni, ó yẹ kó mọ̀ pé chairman kan náà wà before him tí Koko Zaria ti serve in the office. Of course, wọ́n máa close 5 and 6 náà ni. So gbogbo ẹ̀ lè jẹ́ this particular case ẹ fẹ́ gbé wá, èmi ò rí any point ń bẹ̀. Ẹni tó bá ṣẹ̀ tó fọ́ nígò lórí, ẹ jẹ́ kí ó kó mú lọ sọ́dọ̀ ọlọ́pàá ìyẹn. So case yẹn àmọ́ ni kì í ṣe ara rárá. Jẹ́ ká bọ́ sọ́rọ̀ ọ̀rọ̀ Very Dark Man àti Ìyábọ̀ Òjó, Polo Cubana, Obi Cubana, and so on and so forth. Very Dark Man, you started well and always stumble up on your kini. Mo ti ń wò wípé ó dà pé mo ti rí ẹnì kan tó fẹ́ ṣèkejì Esabod tó jẹ́ olótìtọ́, human rights activist. Thank you, Arike. Ẹni tó bá tún ní ọpọlọ tó bá fẹ́ join TikTok kò send a request, not ẹni tí ò ní ọpọlọ. Mi ìfọmọ kékeré kó join live broadcast mi. Torí
Gọ́dẹ̀ sẹ́ni gbé abiyamọ wọlé, àgbàlagbà ni wọ́n ní làákàyè, sister mi dẹ̀ ni wọ́n, àwọn nìyẹn.
Ta nìyẹn?
Abiyamọ.
Ṣé ń ṣe abiyamọ?
Wọ́n ní làákàyè dáadáa.
Ṣé kìí ṣe abiyamọ orí?
Irọ́ o, irọ́ o.
Ẹ kó send request.
Irọ́ o, Ọ̀hún sísítà mi làwọn.
Tí n bá rí request àwọn tó ní làákàyè ni kì í ṣe ayé àwọn kì í mi ò fẹ́ àwọn ọmọ tap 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 mi báyìí, àwọn ọmọ tó ní làákàyè ni.
Sísítà mi làwọn, Irọ́ o, àwọn ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn o.
Ó kì í jẹ́ kí n wo orúkọ àwọn tó send, bí ó ti send ẹ̀. Ok, mo ti rí. Torí tá a bá ti mú topic yẹn wá, torí ibi tá à ń lọ gbogbo ẹ̀ la máa round up. So tá a bá ti mú topic wá.
Báwo ni o ti lè àdúró ṣe àwọn ọmọ mi ń kọ́?
Àlàáfíà lẹ́gbọ̀n.
Ẹ káàsán, ó ṣe wà ókè, ẹ káàsán. Ẹ lórí
Ṣé lọ́rọ̀ VDM yẹn?
No, àti ìsọ ti VDM o. No, àti ìsọ̀rọ̀ ní Ọ̀rọ̀ ẹ̀ Koko Zaria, àwọn jan ìgò là ń sọ̀rọ̀.
Ah, mi mọ̀ kóun lẹ́ sọ. Ah, irọ́, èmi ò mọ, èmi ò dá sí ẹ̀ o, máa dákẹ́.
Ok.
But tó bá jẹ́ ti VDM yẹn, yes.
Ok, ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo rí nípa ti VDM. VDM, Ṣèyí Kútì, ẹ̀yin ọmọ pàwọ̀, ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ ní ìsìn, ẹ bá mi mú tọ̀dọ̀ yín, madam, ẹ jọ̀ọ́. Ok, ẹ̀yin ọmọ kéékèèké tí ẹ ò fẹ́ ṣiṣẹ́ kẹ́ ẹ tó lówó, mo máa ń sọ nǹkan kan fún yín. I don't pick on the individual, I pick on the government and the corrupt kings. Kí ni mo fẹ́ gain láti mú individual down? Everybody has their own opinion. Okay, VDM, ọmọ bí tó ti ṣe mistake, mo di ẹ̀jọ̀ wá rí i pé ó wá pẹ̀lú good intention, but you are not supposed to be picking on the individual. That is hatred, jealousy, ó wà envious. Ó ní báwo làwọn kan ṣe mẹ́kọ̀ọ́ owó wọn, wọ́n fi ń oppress, torí pé olówó ló ṣe sọ bẹ́ẹ̀. Tí olówó bá sọ̀rọ̀ náà lójú tálákà, wọn ló ń oppress ni, because you want to be in the same position or you want them to come and give you money. Lójú tálákà, olówó máa ń oppress ní tó pé ẹ̀ dé bẹ́ẹ̀. O lè sọ pé o fẹ́ gbé olówó lulẹ̀, o ò lè dé bẹ́ẹ̀. Bó bá ti ń dọ́wọ́ ẹ̀ báyìí, yóò mọ̀ jábọ̀ ni. Tó bá ní kí ni ojú olówó rí, tó bá ní kí ni ojú olówó rí kó tó dé ipò tó wà, ẹ mọ̀ pẹ̀lú kìnìún lówó wà. Paulo ó wà nínú music industry, ó ti contribute for so many years nínú music industry. You came from nowhere, olólówó wọn oppress. Tí Ṣeun Kútì kò jọ mí lójú, igbó obìnrin ló bí, igbó ọkùnrin ló bí, òun gan igbó kò sóko ní common sense. Ó lo language yẹn Ṣe Kútì, ó ní àwọn àgbàlagbà tó yẹ kó máa ṣe bí àgbàlagbà, olórí burúkú ẹ̀yàn ọmọ kékeré ṣe bí ọmọ kékeré. Ṣé àwọn àgbàlagbà tó wà lórí social media, ṣé wọ́n jẹ́ bí controller yín? Ṣé wọ́n á mentor yín ni? Ẹ rí pé lórí burúkú ni àgbàlagbà lèmi bí, I'm 63. Kí ọmọdé kan wá gbẹ́jọ́ wá fún pé màmá nǹkan kan máa ń sọ fún wọn lórí WhatsApp, tó bá fẹjọ́ lọ̀ mí pé marital home ẹ o, kinní kan, tó bá ti yẹ ní pé o fẹ́ rewé àtegbò pé kí n advice ẹ, màá ní olọ́kọ́kọ́ ẹ ni o. Torí wèrè yín ní àwọn mọ́gàjì lágbolé yín, ẹ láwọn àgbàlagbà lágbolé yín. I'm not on social media to advise or counsel anybody. Tó bá bá mi ní ìsìn pé ọmọ ẹ kinní kan ẹ ńgbà débi ń pa, màá ní kó lọ jù sódò. Ìwọ Ṣeun Kútì, ẹ̀wọ̀n lábí, igbó lábí, ó ní àwọn àgbàlagbà orí wọn wà bí àgbàlagbà mọ́. Ó ní àwọn àgbàlagbà, mo ti invite ẹ lórí TikTok, ó ní wọn ò wà bí àgbàlagbà mọ́, ló yẹ kó máa mentor yín ni, kó rú gbà lẹ́nu ẹ̀. Ṣé nítorí tiẹ̀ mo ṣe wá sórí social media kò ní máa mentor ẹ̀? Mo bí ẹlẹ́rìí àwọn ẹbí bí ìyá àti bàbá ẹ̀ bá tiẹ̀ wá kú, GSM Solution, God bless you. Kí ìyá àti bàbá ẹ̀ tó bá kú, ẹ̀ lágbàlagbò lè yìn ni. Wọ́n pe nǹkan ní social platform, kóyìnbó máa sọ yìí pé Mr David o kò mentor òun, orí yìí ti dàrú. Ẹ àwọn àgbàlagbà fẹ́ra wọn wọlé. Wọ́n dá ṣe rí anybody tó bá wà lórí social media mi ń ṣe àgbàlagbà. Ẹ gbàgbé pé I'm 63 years. Àgbàlagbà ni mo jẹ́ fáwọn ẹbí tèmi àtàwọn ọmọ mi, not for people on social media. Once tó bá ti ṣí Social media, kó jẹ́ 100 years, wọ́n á wọ ẹ̀. Ilé eré pa ni, ilé àrífín ní social media. So kí àwọn àgbàlagbà kan á máa pè é ṣe Kútì ẹ̀ láìfù yín, kí ló kàn wọ́n pẹ̀lú tiẹ̀? Ṣé nítorí tiẹ̀ wọ́n ṣe sí péjì ni? Tá a mọ̀ pé ẹ̀yin ọmọ kéékèèké tẹ̀ wà ní orí social media, ọ̀pọ̀lọpọ̀ ègún ìdílé ń bá yín jà, àgbàlagbà lẹ máa fi ń ta yín. Ó láwọn àgbàlagbà ò mentor yín, they don't behave like an adult, wọ́n ṣe bí àgbàyà àgbàyà. Ó gbà yìí pé àwọn àgbàlagbà yìí náà help àwọn ọmọ kékeré lórí social media. Wọ́n lọ́mọ tó bá ṣípá nìyẹn ń gbé. You can't be rude to me kò ní kí n cancel ẹ̀. You can't be rude to me. Wọ̀gán ṣé wọ̀gán Ṣeun Kútì and cohort, ṣé ẹ̀yin gan tẹríba fún àgbàlagbà, dúbà fún àgbàlagbà ẹ bá lórí social media? Mo bí ń léèrè o, ṣé àgbàlagbà ló máa wá sínú inbox yín pé how are you, Ṣeun Kútì? You know I'm Polo, I'm the àgbàlagbà, you know I'm Esabod. Ṣé yìí gangan ẹ kọ́kọ́ lọ bí alọ́mọ òṣì lẹ́yìn ọmọ tẹ́ ẹ pọ̀ nínú ayé nìsín lórúkọ yìí pé ẹ fẹ́ trend? Àgbàlagbà ní mí nìsín o kí mi nínú inbox mi, màmá mo dẹ̀ láìkí iṣẹ́ yín o, àgbàlagbà nǹkan kan ṣèbí máa advice ẹ̀. Ó ní àgbàlagbà òfò wọn ò fọmọdé mọ́ra tá lọ́mọ òfò tán fẹ́ fà mọ́ra ẹ̀yin ọmọ pa òbí ọ̀sán bọ̀. Ẹ̀ ọmọ tẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́, ọmọ tẹ́ ẹ ti jẹgbó kọjá kádàrà, tẹ́ ẹ ti mu drug tó kọjá kádàrà. Nígbà tí ìwọ dark man tó lóde, ó ò tí ì pé 30 years. If you jẹ́ kí n sọ fún ẹ, kí ni wọ́n pè ní freedom fighter? Gbogbo yẹn kàn lánàá. Freedom fighter làwọn tó ń jà fún ìlú, kì í ṣe fún individual. Kí wọ́n á mú Obi Cubana nísìn, máa ní Obi Cubana, ibo ló ti rówó ẹ, bó ṣe kinní kan. Enemy of progress ni mí. Akúṣẹ̀ ló máa ń béèrè wípé ibo ni lágbájá ti rówó. Akúṣẹ̀ ni. Báwo ló ṣe kàn? Ṣó wà nínú code and conduct wípé individual tó ti lọ sókè ní kẹlọ mú wálẹ̀? Very Dark Man, ọmọ 26 years, gígẹ yẹn ń dẹ́rù báyìí. Àwọn kan sọ pé kò dárúkọ Ìyábọ̀, wọ́n ní àìlèjà ní àìmọ̀wé. Whether o lo idiomatic expression, either o lo indirectly, ṣé mi ní mọ̀ pé mi ló ń bá wí? Ẹ̀yin ẹ ṣe bí aké tantan. Nígbà tí irú Very Dark Man, ẹ rí i pé wọ́n ti ń lò ó, wọ́n ti ń lò ó. Òkè lè ní ó ní Ṣeun wey be drug addict, he slap a policeman in uniform, person wey dey supposed to lock up. Olùsí ni bàbá ẹ̀ òdẹ̀ rè, bàbá ẹ̀ òdẹ̀ ṣe bẹ́ẹ̀, bàbá ẹ̀ gángbà tó wà láyé yẹn fẹ́ lá. Ẹ mọ̀ pé àwọn ìyá tí wọ́n dáńsà ni, àwọn dáńsà tó yí wọ́n mú drug ní ìyá Ṣeun náà. Ọmọ ọdún mélòó ń Ṣeun? Nígbà tí ìwọ Ṣeun òun bú àgbàlagbà, wọ́gùn ò lè dàgbà. Béèyàn bú mi, mọ̀ pé ó lè dàgbà. Bó bá bú àgbàlagbà, ọmọ tó ń bọ̀ lẹ́yìn náà Àbú ẹ̀. Àṣegbẹ́ kan ò sí láyé. Nígbà tí Sowore ó ní human rights activist lòun, ẹjọ́ ṣé kìí ṣe gọ́ọ̀mẹ̀ntì ló fèsì? Esabod ní human rights activist, ṣé kìí ṣe gọ́ọ̀mẹ̀ntì? Mo gbà Tinubu, mo dúró tì. Nígbà Buhari, mo dúró tì. Nígbà àwọn tó kúrò bẹ́ẹ̀, mo dúró tì wọ́n to fight because the way they are treating the poor masses. It's all human rights activist, not individual fight. Very Dark Man, jẹ́ wọ́n á bí wọn náà léèrè. Ó ní ibo ni Obi Cubana ti ní owó tó ní? Ó ní Obi Cubana ó ló ń produce ọtí líle fáwọn èèyàn. You're a fool. Nílùú yìí, Dublin, ìlú tí mò ń gbé ní Dublin, Ireland, Guinness all over the world, Dublin wọ́n ti ń produce. Tẹ bá wà ní Cairo, kẹ wà ní Áfíríkà, kẹ wà ní Amẹ́ríkà, wọ́n á ní Dublin olóní. Àwọn wọ́n ní factory, àwọn gangan ló bẹ̀rẹ̀ Guinness. Ó dẹ̀ ní akọ Dublin wọ́n ti ṣe Jameson gin. Position wo ni wọ́n ní nílé ayé tó sọ pé ẹ wọ́n á produce ọtí tó kó ya wèrè ni? For Obi Cubana láti ṣe ọtí, ṣé kò create environment?
Ṣé kò create empowerment? Ẹ̀yin lórí burúkú, ẹ̀yin ọmọ akúṣẹ̀ tí wọ́n fowó tọ́, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ fẹ́ ṣiṣẹ́ kẹ́ ẹ tó lówó. Kí lórúkọ títí Obi Cubana ṣe tó wọn accuse wípé ó ń ṣe akọ? Gbogbo country ló ní akọ. Kútọ́nù ní brewery wọn, Nàìjíríà wa gan ní brewery wọn. Nígbà tá a bá rí ọmọ ìlú wa tó create employment, Odogwu Bitters, tó ní pé ṣó yẹ kó máa ṣe Odogwu Bitters, kí ni babaláku babaláyé wọ́n tiẹ̀ ti send fọ́tò ìyá ẹ̀ gan sí mi. Ìyá ò tiẹ̀ tó, kò tó last born mi lọ́jọ́ orí. Ìyá ẹ̀ tó dúdú tó gbẹ báyìí, kò tó nǹkan kan. Kò sí nǹkan kan tí olówó lè ṣe ní Nàìjíríà. Kí ló dé tínú ẹ̀yin tálákò kì í dùn? Mo máa sọ pé ipò tí mo délé nì, ibi tọ́lọ̀ ń gbé mi délé nì, ẹni tó bá fún mi ní sísì rì nídìílé bàbá, nídìílé ìyá, tí boyfriend tó bá fún mi sísì rì, tí ò bá sọ, ó mo máa gbọ́ mo sí ni. Mo jìyà kí n tó débi tí mo wà ní. Kéèkan wá bí mi lè pé mo ti rówó. Mo fọ gọ́tà, kò síṣẹ́ tí mi ò ṣe, iṣẹ́ ìdọ̀tí tí mi ò ṣe. Kódà mo wá taxi nìbàdàn rí torí mi ò lẹ́ni kankan àfọlọ́ mi lẹ́ni fún mi ń tọrọ rí. Gbà tó lọ́ndẹ̀ wo gbogbo iṣẹ́ mi. Ok, ẹni tó ń jẹ́ pman ẹ tó bá tún ṣe comment again, ma watch your comment. Ó ṣe ìmúlò sexy torí pé gbogbo yín ti ń lo social media, you think you can yarn shit. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ yarn shit, ẹ lè ṣoríire láyé, torí pé àgbàlagbà tó bá béèrè lọ́wọ́ Cubana, ó máa rí tàn sọ. Tí ẹ bá béèrè lọ́wọ́ Davido family, wọ́n máa rí tàn sọ. Mo ní àṣepọ̀ òwe ni pé èèyàn ńlá tí yàn bá rẹni bá tán. Irọ́, èmi là mí ìbẹ́yàn kankan tán. Mo là mí ìbẹ́yàn kankan tán. Mi ìmọ̀ yẹn rí tó kò sẹ́ni tó ràn mí lọ́wọ́ rí. Let me Pima, mo watch your comment o. You yarn another shit, I block you. Okay? Kò tó ṣẹ̀kẹ̀ ródóródó bẹ́ẹ̀ tó ń ju rímù ní Ṣàgámù road, ó jólè. Mind your comment. Má yẹ ẹran ẹ sílẹ̀. Ẹ wá sọ ẹni bo ni Obi Cubana ti rówó? Ó ṣe gbè lọ́wọ́ ọ̀fà. You are not a human rights activist, Very Dark Man. How can you be challenging olówó ti rówó ẹ? Gẹ́wọ́n abíẹ́lẹ̀, Very Dark Man, when you came on social media, you look so dirty, tacky. Èèyàn á mọ̀ pé ó pọ̀ gidi, ẹsẹ̀ ló fi rìn. Ibo ló ti rí mọ́tò tó ń gbé kiri nísìn? Iṣẹ́ wo ló ń ṣe ní Nàìjíríà? The same question tó throw fáwọn olówó pé bo ni wọ́n ti rówó. Iṣẹ́ wo ni dark man ẹni kí kò lávat, ẹni kí n gbowó? Ibo ló ti rí owó pẹ̀lú báńgá mọ́tò tó ṣe ń gbé kiri nísìn? Ibo ló ti rówó rà? Ṣó ti ń rọ́ọ̀bù lóru ní? Ibo lòun náà ti rówó? One thing I understand pẹ̀lú ẹ̀yàn mọ́tálákà yìí, not all of you, tẹ́ máa máa challenge olówó. You think if you bully them, they will come for you.